My people. Oh, good afternoon. Good evening. How are you guys doing? Hope you're keeping well. You're good. You're fine. Ah, oh God. Actually, look at what happened. Hope everything is fine. Welcome back to Yoruba channel, Yoruba TV channel. Ṣàlàáfíà lẹ wà. Gbogbo ilé ńkọ́? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. A tún ti dé o, kẹ́ wá bá wa ganu sí i. Ah, I just finished drinking some wine. I'm a little bit tipsy, so ẹ gbà mí bí ẹ ṣe rí mi. So èwo nu yín náà tún ń pè ní class captain àwọn oní skin tag? Èwo nu yín náà ń pè ní Facebook fracas tycoon? Ah, àǹtí mi, orúkọ ti kúnlẹ̀, ó yẹ ká máa bá ẹ kọ́ lẹ́nu, ká má bàa gbàgbé. Class captain àwọn oní skin tag. Ah, I shame on your behalf, Lizozo. Báwo ni ṣàlàáfíà ló wà? Because mo ti rí ẹ, ó ti tójọ́ mẹ́ta. Ìgbà tí bá ti rí ẹ báyìí ṣe lòun waṣẹ́ mọ́yà, tó ń waṣẹ́ mọ́yà, tó ń waṣẹ́ mọ́yà. But it is well. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ wá sínú DM mi, sínú mail mi, because mo ṣe show kan láàárọ̀ yìí. I was talking about monetization policy and kẹ́ má máa gbé fídíò èèyàn mọ́. So I didn't even know that a lot of people here, they really want to do content just like us, and they don't know where to start. I was getting like more than 15 emails. I was like, "Hey, kí ló dé? Ẹ ṣe sọ sínú comment pé kéèyàn kọ yín bọ̀." At the same time, I've realized that I cannot do a video. Like mi ò lè ṣe jókòó kì í ṣe video fún yín. Ṣe sanwó fún mi ni. But tẹ́ bá ń wo show mi, màá máa hint ẹ one or two ways what you should do and what you should not do and what not to do. So that's my conclusion about that. I won't sit down and do a video for you, except if you pay me, or you should join our membership. You can get free access to video on how to start social media in 2025 and all the things you're supposed to know and nobody is telling you. But with that being said, I'll just be hinting one or two things here so that ẹ lè máa ní idea. But mi ò ní jókòó kí n ṣe full video fún yín o. I will never do that. So with that being said, show àǹtí mi tán fi okó gbògbò lọ́wọ́ ẹ̀ la fẹ́ ṣe lẹ́nu. Ara show tó dẹ̀rù pé òun escape láàárọ̀, we are bringing you back, wàá sì jẹ́ pankẹ́rẹ́ ẹ̀ lẹ́nu. Kò sí nǹkan tó lè stop wa. So the first thing I want to ask is that, Aunty Lizzy, báwo wà ní ṣára yín ti balẹ̀? Ṣé ti jẹ oúnjẹ gidi? Ṣé mo pé ẹ̀yin nìkan lẹ máa ń kọ́kọ́ ṣe gbogbo nǹkan lé ayé yìí? In fact, kò sí anybody tó mọ̀ ṣe bíi titi yín. Ẹ̀yin lẹ kọ́kọ́ jẹun rí, ẹ̀yin lẹ kọ́kọ́ wọṣọ rí, ẹ̀yin lẹ kọ́kọ́ gbatẹ́gùn gan rí. Kò séèyàn tó dáa bíi tiyín, ẹ̀yin nìkan ló dáa jù ní gbogbo àgbáyé. So it is what it is, I understand. Mo rí fídíò tẹ́ ṣe, fídíò taláṣọ. Hello TS Kid, good afternoon, hope you're fine. Fídíò taláṣọ àbí tóníkìnì. Àǹtí Lizzy, nǹkan kankan tá a sọ pé kẹ́ má máa ṣe náà lẹ ti ń ṣe. Tá bá dẹ̀ sọ̀rọ̀, àwọn èèyàn yín máa sọ pé yẹn kàn fi yín lẹ̀, kàn fi yín lẹ̀. Àwa náà fẹ́ fi yín lẹ̀ tẹ́ bá ti fi ra yín lẹ̀. Ṣé rí, at this point, gbogbo wa ti realize pé kò sí nǹkan kan mọ́ lọ́wọ́ yín. Remy Coca, hello, good evening. Oh, why am I covering my face? We've been through that, we've been all over that. So it might be a question of why I'm covering my face. I will cover my face. So, what did I want to say? Kí là ń sọ lọ́nà? Ní pé we have come to the realization, Aunty mi Lizozo, that you, how will I say it? You are just on social media because of monetization. Kì í ṣe pé ẹ fẹ́ wá jà fún family yín. In fact, as we speak now, kò sí anybody tó ń bá yín jà náà. Kò sí anybody tó ń ṣe show fún yín. Kò sí anybody tó ń stage show. Kò sí anybody tó ń bá yín quarrel. Kò sí anybody tó ń gbé yín ṣépè. I mean the speakers. Everybody has stopped for you. Why are you not stopping? I mean, kò sógun mọ́. Ìgbà yẹn lẹ́yìn ṣẹ̀ wá múra ogun kọ́kọ́kọ́kọ́. Ah, ẹ má bínú, I'm having light issues for some days now. Ó máa dé, ó máa lọ ni. I don't know what is going on here. So if you can still hear me, it's fine. Mo tiẹ̀ ti ń rò látẹ̀kàn pé iná mi, because ó ti ń ṣe bẹ́ẹ̀ látàárọ̀. So if you can still hear me, hope it's fine. Let me try and open one or two things so that you'll be able to see me.
Ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti bá mi ṣe. I don't know, I don't know. My light will just go off and on. I've called everybody that I can call. I don't know. Up NEPA nílùú yìí. Ó ti pẹ́ tí mo ti gbọ́ kinní yẹn. Can you imagine? Ó ti pẹ́ tí mo ti gbọ́ kinní yẹn. Up NEPA, wow. So my light, I don't know what is going on with my light. Electricity may fún mi problem. Àbí ká kúrò níbí báyìí. Kò tẹ̀ ti pẹ́ jù nínú ilé yìí o. There's so many memories. Bẹ́ẹ̀mi àtọkọ mi ṣe dóra wa. So tọ́wọ́ tẹ pé ká kúrò níbí gan, mi ì ní fẹ́ lọ. So ẹ jẹ́ àwa ṣe show wa lọ. Ẹ má worry. I don't know. I don't know what is going on. I think my kids mess up the light. Ó ní nǹkan kan tó plug látijọ́ yẹn nínú yẹn àwọn ò dẹ̀ jẹ́wọ́. So that's that for that. So let's continue our show. So nǹkan tí mi sọ ni pé I to come to the realization pé ẹ̀yin Aunty Lizzy, you are on social media because of what you want chop. Kò sí nǹkan kan tẹ́ lè sọ fún wa. You are on social media because of nǹkan tẹ́ fẹ́ jẹ. Kò sí nǹkan kan mọ́, kò sí anybody tó ń raṣọ, kò sí anybody tó ń ra bàtà, kò sí anybody tó ń fún yín anything. Ẹ̀yin nìkan lẹ wà ń bẹ̀ tẹ́ ganu síbẹ̀. Kò sí anybody tó rán yín iṣẹ́, kò sí anybody tó care about you. So nǹkan tí mi wá fẹ́ sọ fún yín ni pé àwa náà ò dẹ̀ wá bá yín jà o. I swear to God, àwa ò bá yín jà, a bínú sí yín, a bá yín lòdì, a ní anything against you. But nǹkan táwa ń sọ ni pé in a situation tó yẹ pé tẹ́ bá ti wá, tẹ́ ẹ̀ bá parọ́, àbí kẹ́ wá gbá àwọn ọmọ ọlọ́mọ ṣe pé ibì kan tá ti máa ní problem nìyẹn. Ṣé ti understand nísìn? Àwọn kan wà tó yẹ kẹ́ ẹ fojú fò, but torí pé ẹ̀ ń bínú, ẹ máa ń bínú sódì. Ṣé rí àwọn èèyàn sọ pé ká má drag yín mọ́, ọ̀rọ̀ tútù tútù là ń bá yín sọ sí, so tí ò bá tó wá yé yín, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. So tẹ́ bá ń bínú, ẹ máa máa bínú sódì, ẹ máa máa ṣe bẹ́ẹ̀ ni pé àwa bá ṣe wà yìí o, à jẹ́ nǹkan kan níwájú yín o. Àwọn nǹkan táwa ń ṣe, àwa gan tá à mọ nǹkan kan, àbí Genesis ẹ̀yin àti Fọlá gan, ẹ tún máa máa bú àwa wípé everybody ló gang up against you nígbà tá a dẹ̀ mọ nǹkan kan. Okay, that being said, ọ̀rọ̀ story family yìí tẹ̀ ń gbé wa lójoojúmọ́, kò sí nǹkan tó fi kan àwa. Kì í ṣe the same family lájọ wa, gbogbo akọ́ lájọ fẹ́ láti, gbogbo èèyàn kọ́ ló jọ fẹ́ láti. Kò sí nǹkan tó kọ anybody pẹ̀lú anything. Nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ lóòótọ́, gbogbo alágánú sí, because we think that wọ́n fẹ́ borúkọ yín jẹ́ ni. To be frank and honest with you, we are all here to support you. We think that wọ́n fẹ́ borúkọ yín, everybody stood by you. But at some point, àti wá rí bẹ́yìn náà ṣe move and move then take, it doesn't even look nice, it doesn't speak nice, it doesn't speak like it's sensible or reasonable. So that is why we all back out, because how can you sit down every day and be cursing on somebody's kids? Kò make any sense. How can you sit down every day and be destroying people's life? Kò make any. Ẹ má bínú o. Though there, I know my husband will be trying to look for a way to fix this. I don't know what's going on. I don't know, and I don't want to leave this place. Ah, mi ò lè kúrò níbí o. So please accept it as it is like this. Ṣé ti understand the same? I don't know. I don't know. My light is giving me issues. Àti pa àwọn electrician yẹn. I think so ibì kan náà ní problem yẹn wà and they have not figured it out. This is so weird because in this country kò sí nǹkan tó kì í figure out. So thank you. God bless you. Thank you. So Auntie Lizzie, you are always coming to make us realize that nobody stood for you when you are going through something. It's not in our place. Auntie Lizzie, it's not, kò sí nǹkan tó fi kàn wá, whatever it is you are going through. Gbogbo wa obìnrin ni wá, we've all gone through one thing or the other lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé. A ní wá sórí social media ká wá máa ṣé orí nǹkan tó ṣẹlẹ̀, àfi tá a bá fẹ́ sọ fún individual person, tá a bá ní encounter pẹ̀lú pé ah, nǹkan báyìí lójú mi ti rí nílé ọkọ, tí wọ́n bá béèrè lọ́wọ́ anybody, everybody máa rí wí. That is one truth tẹ́ ẹ fẹ́ accept. Ẹ máa máa project anger yín lé wa lórí bíi pé àwa gangan ni problem yín. Àwa ò kì í ṣe problem yín náà. Àmì ìnájú ti là dáadáa. Ẹ dẹ̀ rí pé wọ́n ń fojú rere wo àwọn tó bá ti lọ gbọ́kọ lọ́kọ nígbà tẹ́yìn lọ gbọ́kọ. Àwọn tó bá tẹ̀ wá gbọ́kọ nìyẹn, ó yẹ kó máa ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé ó máa wà reasonable from the beginning tó ti mọ̀ pé ó ti fẹ́ lọ gbọ́kọ lọ́kọ ló yẹ kó ti whatever Lati is telling you at that time, àbí whatever you are promising Lati, wípé o máa gbé travel and all of that, is not the right thing to say. There is just over at the time tó fẹ́ lọ ṣe marriage.
The man is married to like the third wife. I mean, what were you expecting in that marriage? Kò sí now. Kí ló máa ṣẹlẹ̀? So in this situation whereby you are just blabbling all about, cursing on people, àwọn èèyàn tó bá tó advice ẹ̀ tó bá, àwọn èèyàn míì wà, wọn ò hate ẹ̀, wọn ò hate ẹ̀. When they advise you doesn't mean they hate you or they are not fighting for you. But the way you tarnish people, ẹlòmíì gan máa stay away from you. That is it. The Iyabo case up to today, kò séèyàn tó understand what go wrong between you and Iyabo, because you have cursed Iyabo for over 2 years and you are still cursing her, accusing her of being gist lover, accusing her of òun ló fún Fọlá ní phone. Èèyàn mélòó gan ló fún Fọlá ní phone ló tó máa fi record? Nobody gave Fola any phone for her to record. Fola is an adult. She did everything she did because she was paying. In fact, Fola gan gentle. Tó bá yẹ pé obìnrin míì gan ló lọ gbọ́kọ ẹ̀gbọ́n, nǹkan tójú ẹ̀ máa ti rí. But because you thought that Fola is a nobody, pé tó bá sọ̀rọ̀ gan, ta ló máa gbọ́? Ìwọ ni celebrity. And this is the time tó jẹ́ pé this is social media that nobody cares about anybody. You understand? Nobody cares about anybody. Kò bá jẹ́ Tinubu gan, wọ́n drag ẹ̀. Who are you? Tinubu gan, wọ́n drag ẹ̀. Bàbá gan kúrò lórí social media. Wọ́n ní ah, wọ́n ní wọ́n ti drag wọn, ti pọ̀ jù. So whoever you are, tó bá ti wà mọ̀ pé okay, ibi tó fẹ́ lọ yìí, ibi tó yẹ pé gbogbo ayé ti máa rí ẹni, and you decided to go. Ọjọ́ tí Mercy fẹ́ lọ fẹ́ Dio náà, ó ti mọ nǹkan tó ń sign up fún. Kì í ṣe pé kò mọ nǹkan tó ń sign up fún. Àwa kan wà tó yẹ pé a ti máa ṣíwájú kùtù akànmọ́ ni, like referral. Ṣe ti understand nísìn? Mi ò mọ̀kọ́ ẹ̀, mo ṣáà mọ̀ as referral, kì í ṣe pé mo mọ̀ náà deep deep. Ìgbà tí Mercy ti mọ̀ pé òun ti fẹ́ lọ fẹ́rù èèyàn bẹ́yẹn, she should know that, okay, the battle line is drawn. Èèyàn kì í tẹsẹ̀ bomi tán kó wá máa kígbe òtútù. If you know you want to take another woman's husband, it's now on you. It's on you. You should know that ojú ogun ló ń lọ, o lè kú síbẹ̀, o lè parun síbẹ̀. I mean, we only have two problems, and I keep saying it, two problems with you. Number one problem is what? Do not curse on people's children. Do not curse on people's children. This is one thing you find joy in doing. Ó ní ayọ̀ nínú kó máa ṣépè fún àwọn ọmọ kéékèèké. You have happiness. I don't know where your happiness is. I mean, the things you are doing to other people's children on this social media, kò sí anybody tó ti ṣe fún ẹ. Kì í ṣe pé a stupid o, but kò yáyàn lára. Ó mọ ní báwo ni wọ́n ṣe máa gbé picture àwọn ọmọ kéékèèké wá, tàdé máa rọ̀jò ìpele wọn lórí? Kò tí ì yá anybody lára náà. Kò ṣe mọ̀, kì í ṣe nǹkan tó jẹ́ pé, oh, hello, Mommy Ellen, good evening, oh, good afternoon. Kì í ṣe nǹkan tó jẹ́ pé ó wu anybody láti ṣe. Àwọn tó bá ṣe fún ẹ, irú Sọjí, ó ti ṣòmọ̀. Èèyàn tó bá ṣe fún ẹ ní ọwọ́ ẹ̀sìn, Ọlọ́run ò deserve ẹ̀. But kì í tí ì ṣe ìwúrí orí èèyàn láti máa ṣépè fún ọmọ ẹ̀. That is why everybody is just looking at you like you're a nuisance. Sọjí ló ṣépè fọmọ ẹ̀. Tó bá ṣépè fọmọ tiẹ̀, kò sí nǹkan. Àwọn tó ń ṣépè fọmọ tí wọ́n sìn, ṣé wọ́n ṣépè fọmọ ẹ̀ ni? Àṣírí tó gbé gbogbo ọmọ ẹ̀ jáde tó bẹ̀rẹ̀ sí ní wọ́n lé pé kí láṣìírí tí tọ̀ tá a gbọ́rú ẹ̀ rí lórí social media? Kí ló tí gbọ́? Ìwọ ló call, you call for this war and they give it to you. You stole somebody's husband. Ó dẹ̀ fẹ́ kẹ́ni yẹn máa fojú rere wò ẹ́. Ẹ̀yin èèyàn, téèyàn bá sọ kọ́kọ́rọ́ sọnù gan, ṣé mo bó ṣe máa dùn yàn tó kó sọ kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ àbí kọ́kọ́rọ́ ilé ẹ̀ kó sọnù? Wàá máa wá bí ìwákùwà ló máa máa wá káàkiri. Just now imagine that you lost your husband. Èèyàn tó máa tó, just imagine you sleep and wake up beside this man. He do everything for you. Just imagine. And Lizzy expect you to be okay with that. Lizzy, tó bá mọ̀ pé bẹ́ẹ̀ ni, ó ṣe jẹ́ kí, I mean, let Lati go and marry somebody else. Jẹ́ kí Lati fẹ́ lómi, káwá mọ bó ṣe máa react. Wàá tún sọ pé Fọlá ló tún lọ fún Lati lóbìnrin mi. I mean, ó máa ní stage kan tó máa máa ṣàwọn nǹkan kan dé tó jẹ́ pé ọkọ yẹn gan máa wò ó pé, ah ah, kí ló ń ṣẹlẹ̀ yìí náà? Kí ló ń ṣẹlẹ̀ yìí náà? That man is not, I don't think, I have never seen any man that will come out publicly and say that èpè tí wọ́n ń ṣẹ́ fún àwọn ọmọ òun, it's okay. I have never seen any man. In fact, kó máa kó jẹ́ pé o ti ṣe nǹkan kan fún jẹ́ gan, he's never going to say that.
Wọ́n ní máa yẹn ti mọ̀ pé oúnjẹ tóun máa jẹ dinner àwọn ò tí ì sọ. That is why you come online and say anything you want him to say. I mean, ìwọ fún ara ẹ gan ló ń ridicule àti fún wa. Yes. Because if you respect your husband, mo máa ń sọ èèyàn ọ̀tẹ̀ tó ń béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan pé ẹ má bínú o, wípé why did I cover my face? I used to say it, àfi if you are new here, wípé my husband, in fact, he doesn't want me to talk. Kì í ṣe tó ń jẹ, kì í ṣe taṣọ, kì í ṣe tó wó, gbogbo nǹkan ló ń fún mi. But I told him I want to do this, and he doesn't want to stop me, so he said I should cover my face. Even gan mi ò tẹ́ bá rántí tẹ́lẹ̀ gan, mi ò tiẹ̀ kì í rójú mi àtọ̀. Asọ́sọ́sọ́sọ́ tó sọ pé okay, màá máa bójú mi. So there are some things tó yẹ pé tó bá respect ọkọ ẹ̀, kó máa bá ilé ìjà, bẹ́lẹ̀ ìjà, bẹ́lẹ̀ ìjà, bẹ́lẹ̀ ìjà. He's never going to accept that. He's never going to accept you cursing on his children. Never. I mean, that is just where you draw the line. You don't know where to draw the line. If you can curse on your husband's children, ọmọ ta ló lè gbé ṣépè? Tó bá dẹ̀ ń gbọ́ ọmọ ẹ ṣépè, wàá máa sọ pé yẹn wàá máa kanra káàkiri. Tó bá ń gbé pósí fáwọn ọmọ ẹ̀, wàá máa kanra káàkiri. Tó bá sọ pé wọn ò ṣọ́ọ̀gán pé wọ́n ló bímọ, wàá máa kanra. Because abiyamọ mélòó ló máa máa ṣépè fáwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tí ò ṣẹ̀, ìyá wọn gan ò ṣẹ̀ by all means. Ìyá mọ́nímọ̀ tó gbé wá, ṣé ìyá yẹn ń lo social media ni? Àbí àwọn ọmọ àṣírí tó gbé wá, ṣáwọn ọmọ yẹn gan wọ́n mọ nǹkan tí ìyá wọn ṣe lórí social media? Kí ló kọ́ wọn? And these people did not even offend you, but you just have to pick a fight and pick everybody. Mo fẹ́ bẹ́lẹ̀ ìjà. That is why sórí ìgbà tí kí ló ń pe woman, mo ti gbàgbé orúkọ ẹ̀, tó jáde, wòlíì tó ṣẹ̀ jáde, mo like bó ṣe ṣe. Kò sí anybody tó wà ní àbòsí, kò sí anybody tó gbẹnu ẹ̀ falágbàfọ̀. Tó bá mọ̀ pé ó fẹ́ yẹ ká yé ẹ̀ bàjẹ́, we are ready to destroy your life. In fact, kò tí ẹ ṣe pé o fẹ́ yẹ ká rí ẹ̀ bàjẹ́, ṣé ayé ò ti bàjẹ́ ni? O fi owó ẹ̀, o fi ọkọ, o fi ṣe pàṣípààrọ̀ ògo. Gbogbo nǹkan tó sọ pé o ti achieve ní ayé ẹ̀ ní Fọlá ti achieve ń sìn within the space of how many years? Gbogbo nǹkan tí wọ́n strive and fight and do everything for ní Fọlá ti achieve. Gbogbo nǹkan tó o ti rò pé o ti ṣe, o ti achieve ní Fọlá náà ti achieve nsìn. So kí ló wá ń dùn náà ẹ̀? Ṣé o rántí gbogbo ìgbà tó máa ń sọ ní pé ẹ Fọlá kí ló ní? Kò ní nǹkan kan náà, kò jẹ́ nǹkan kan náà, ṣe kíní kan náà, ṣe bóyá kó wá bẹ́ẹ̀ ni. Look at her now. Nǹkan tó ń pè ní ayé nìyẹn. You can't, because of you, kó máa rò pé ẹ torí pé bó ṣe rí fún ẹ lélẹ́yìí, everybody has to bow. Nobody is going to bow. And irọ́ tó tún wá máa ń pa ló tún máa ń jẹ́ káwọn èèyàn máa wò ó pé, are you even stable? Number one, wàá gbá àwọn ọmọ ṣépè, àwọn ọmọ tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn. O ti gbé ọmọ ọkọ ẹ ṣépè, o ti gbé gbogbo àwọn ọmọ everybody ṣépè, àwọn tí ò ṣe é gan, just because o fẹ́ jà lórí social media. Then number two, irọ́ tó máa ń pa ló tún jẹ́ ká tún wò pé ẹ jọ̀ọ́, ṣé orí ń ta sister yìí ni? Irọ́ tó máa ń pa. Because if you look at it very well, ó sọ pé yẹn ó ní aṣọ kan, aṣọ yìí, and you can say that to us, tí ò dẹ̀ ń ṣe pé ẹ jọ̀ọ́, ìlú òyìnbó la wà náà, tí ò dẹ̀ ń ṣe pé bóyá ìlú òyìnbó ta wà yìí, bóyá ẹsẹ̀ la fi rìn wọlé àbí desert la gbà wọlé. Ó lóun ta lace $12,000, 6 yards. Are you mad? Èló ganan fi kọ́ refinery? Because I don't understand the way you call money as if ẹni pé money is just money na water lóòótọ́, bí ọ̀rọ̀ Cubana, but the way you call money as if bí ẹni pé there's literally nothing. Ìwọ òun ta lace $12,000, àwọn wo ló ń rà lọ́wọ́ ẹ̀? Ṣé ìwọ tó ń lu aṣọ ń gbàǹjo ní 100K lace na 5 yards àbí, sorry, Ankara 5 yards ní $12,000. Ṣé èló ni diamond? Torí I don't understand. Ring mi èló ni tí màá ra lace ní 12,000? Ṣé wọ́n to diamond sí lára ni? Fabric, fabric, come on. Àwọn wo ló máa ń parọ́ fún náà wẹ́ẹ́ náà? Àwọn tí ò yò. $12,000, just imagine. That is somebody's salary in a month tó bá ń ṣiṣẹ́ gidi ń lù yìí. Kó tẹ̀ tó gbóyè yẹn gan-an, àmọ́ nǹkan tó ń ṣe. Ló sọ pé òun ta lace kan $12,000. Ṣóṣó níbi tó ti ń sọ pé 1 million mo ń tẹ́lẹ̀ yìí o, ₦1 million it's about ṣé $500 ni or 400 thereabout.
Okay, ₦1 million is about $500. Ó dẹ̀ ń ṣe sales, òun ta aṣọ ní 100K. 100K is like less than $100. Ìwọ ló dẹ̀ ń sọ pé òun ta nǹkan $12,000. Kò possible. Sórí tó bá ń ta pàǹdà, ọ̀tọ̀ ní pàǹdà. Tó bá ń ta original, sórí àwọn ọba ńlá, pàǹdà náà ń ta. Torí pàǹdà láyé ń wọ̀. Àwọn èèyàn prefer pàǹdà ju gold lọ because it's affordable. Ìwọ tó sọ pé òun ta gold kan, àárí gold kan ẹyọ kan tó tàrí, àfàwọn eléyìí tó máa fi ń ṣe display, àdẹ̀mọ̀ bí original ni àbí fake ni, because you are too. Aṣọ tó wọ̀ nírọ̀lẹ́ yìí sìn báyìí, mo rí aṣọ yẹn lọ́rùn ẹ̀. It's not even the right brand. I mean, tó bá tẹ̀ máa wọ fake, tó wọ grade A fake tó jẹ́ pé kò ní fẹ́ẹ̀ sí yàtọ̀. Wọ́n ṣebí Miu Miu lórúkọ kìíní yẹn, Nim Nim náà kọ sí tiẹ̀. For somebody that is selling something, a cloth of $12,000, ìwọ tó ń ta acres of land, ó ta 1,000 acres of land, ó ta 1,000 acres of land láàrin Èkó torí pé daddy ẹ̀ jẹ́ kíni ní Tinubu. No, nǹkan tẹ̀mí ń sọ fún ẹnìyẹn pé sórí àwọn ẹ̀rọ kan wà, ṣó mọ̀ bí èwù dẹ̀ kí ṣé o mọ mathematics ni? Because ṣó mọ̀, tó bá ti fẹ́ parọ́, wàá tẹ̀ pa in a way tó jẹ́ pé àti ẹ̀ ní check ẹ̀. We won't check it. Ó ní o ò fún wa ní nǹkan tó sọ pé $12,000, ó sọ pé onírú ẹ̀ ńlá. What is irú ẹ̀ ńlá? Eléyìí tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, kí ni iṣẹ́ kékeré nìyẹn ni? Vicky James gan tó ń rọṣọ, kó ra aṣọ, kó ra gbogbo aṣọ tó sì ràn náà, káṣọ wà ná 5 million tó bá fẹ́ wọṣọ lọ́dọ̀ Vicky James. Kí ni ìwọ wá ń tà? Wọ́n fẹ́ fi $12,000. Oríṣiríṣi ọ̀ tó kúrú nínú ayé, wọ́n ló kúrú nínú ayé. I'm telling you, òun náà tó sọ pé class captain àwọn ní skin tag. You are so broke to the point that ṣe rí tẹ bá rí àwọn tó lówó ń lù yìí, I mean, àwọn tó jẹ tó, I'm not talking about, I'm talking about not the millionaire rappers, I'm talking about the billionaires. They invest more on their skin. I swear to God. Aṣọ tó máa wọ̀, simple clothes, kò ní sí brand ẹyọ kan lára ẹ̀, ṣùgbọ́n tẹ bá rí skin wọn, ṣe ló máa dàbí milk. I swear, láwọn tí ó ní owó burúkú ń lù yìí. Báwo ló ṣe máa máa jẹrà tó dẹ̀ sọ pé òun taṣọ $12,000? No, like, make it make sense. Báwo ló ṣe máa máa rìn kébé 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 bẹ́ẹ̀ yẹn lórí site tó máa máa ṣubú? Báwo ló ṣe máa máa rùn káàkiri? Wọ́n ní o ṣẹ̀ dé láti ibi tó lọ, tó ti ń jàjà kan wá sí ṣọ́ọ̀bù ẹ̀, tó ń lọ up and down, tó sọ pé o ṣẹ̀ travel dé ni, and you could not go to the bathroom and freshen up. Lizozo, o ò lè lọ bathroom kó lọ freshen up. Ìwọ tó o ṣẹ̀ travel dé, o tún wá ganu sí social media, o tún lẹ òbò mọ́ bẹ́ẹ̀, òbò á ti gan mọ́ pátá now. How many times do you wash? Ṣé rí, kì í ṣe about abájọ tó sọ pé òun rùn, kì í ṣe about kéèyàn kó pancake. Ẹnu ẹ máa máa bùtì because you talk too much. You don't even talk like you do hygiene, like you take your hygiene serious. You can stay on social media for like 6, 7 hours every day. You don't have time to have a healthy meal, to clean up yourself, to freshen up. Makeup tó ti gbé sójú látàárọ̀, tó má tún padà wá, wọ́n tún wá rẹ̀ dáadáa mọ́ ẹ lójú. Ooru tó ti bù ẹ́, gbogbo nǹkan tó ti bù ẹ́, wọ́n á tún mú, wọ́n á tún pa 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 pa. Wàá lo makeup bí ẹ̀ẹ̀mẹ́ta without cleaning your face or cleaning yourself. Ó ṣe kúrò on site, ó tún ti wá jókòó sórí social media. How many times do you have to go to the bathroom and freshen up, change your clothes? When, what am I saying? Ìwọ tó ń wọṣọ kan fọ́jọ́ 3, tó dẹ̀ tún sọ fún adẹ̀ ń wọṣọ yẹn lọ́rùn ẹ̀ báyìí, ó máa ṣe change ẹ̀ ni. Aṣọ yẹn náà ló gbé travel, Lizozo, tó sọ pé torí pé o fẹ́ ṣépè fáwọn kan. That is so dirty, my dear sister. It's disgusting. Your personal hygiene is disgusting. This is sori pé kíní yẹn, if it's here, right? What about here? That is why it's always covered up. Ó dẹ̀ yẹ kó máa bọ́ aṣọ ẹ̀. Ṣe rí àwọn skin tag yẹn tó ti ń jáde bẹ́ẹ̀, tó ti ń dìpọ̀ bí irú yẹn? Ó yẹ kó bọ́ aṣọ ẹ̀. I mean, wear something like kátẹ́gùn fẹsẹ̀. Wọ́n ní ara nǹkan tó máa ń ṣẹlẹ̀ pé tóru bá ti ń múyàn jù náà kò dáa. Ìwọ́dẹ rèé, kìkì ooru ni wàá há gbogbo ẹ̀dọ́rùn báyìí ni. Tí ó bá ṣe pé show tí mò ń ṣe, mi ń wọ́rù nǹkan báyìí. Aṣọ tí màá wọ̀ péré ní báyìí tí gbogbo a máa kó gbogbo ẹ̀ sókè báyìí. You are too disgusting. It's even disgusting because sometimes tó bá ń sọ pé yẹn site láwa o, ẹ̀yin èèyàn mi o, ẹ wá bá wa ra lẹ̀, we used to see your armpit, gbogbo ẹ̀ máa ti rin gbogbo bíbáyìí, ó máa ti rin ni.
So tó bá ti rin bẹ́ẹ̀ yẹn, then we'll be like, "Ah, kíní yìí ti rin o," thinking that tó bá ti lè dé shop, tó bá tẹ̀sí bá ṣáà ti fẹ́ sí ẹ lára, you're fine. Nǹkan tó bá ṣe nìyẹn, tẹ̀sí ti fẹ́ sí ẹ lára, you're okay, you don't care. Wọ́n ti sáré báyìí tún pé kan pé kí wọ́n tún lẹ̀ pa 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 pa. A sọ pé as long as ojú ẹ bá ti dán, tójú ń dán, gbogbo palapolo abẹ́ ẹ̀rùn, ojú ń dán. So it's now telling that you're not doing personal hygiene. In fact, o ò gbọ́dọ̀ lo scented soap níbi tó wà yìí. Antiseptic ló yẹ kó máa, àwọn Dettol yẹn. Nǹkan tó yẹ kó máa fi wẹ̀ nìyẹn, kó dẹ̀ jẹ́ kátẹ́gùn máa fẹ́ sí ẹ lára. Ara ẹ ti ju fine, but still no, o sì ní ìdátẹ́gùn. Kíní yẹn ní ìdátẹ́gùn láti clear off. If you're using the right medication and ṣebí àti inú náà ló ti jáde. If you're using the right medication and you are clearing, how will I say it? And you are, how will I say it? Gonna, and you are exposing it to fresh air. How many times ló ti lọ sí beach? Tó bá tún lọ beach náà, enjoy yourself soon. Wọ bikini, o ò lè wọ bikini níbo? Enjoy yourself soon. Relax, drink fresh juice. Kì í ṣe pé kó máa mu gàrí, kó máa mu gàrí. Àwa gan tá a ganu ayé gan, mi ò lè sọ pé ọjọ́ báyìí mo mu. The only time tí mo fẹ́ tí máa, àfi tá a bá fẹ́ jẹ̀bà. Wàá máa mu gàrí, wàá máa bu ẹ̀pà sí. O ò ní jẹ oúnjẹ gidi náà pẹ̀lú bó ṣe lówó tó. Like, ta ló ṣépè fún ẹ gangan náà? O ò wọṣọ gidi, o ò wẹ̀, o ò jẹ oúnjẹ gidi. Hello, Mommy Funke Joseph. Good afternoon, ma. O ò jẹ oúnjẹ gidi, o ò wọṣọ gidi, o ò ṣe nǹkan gidi nílé ayé ẹ. Wàá tún wá sórí social media. Ìwọ gan tó ń pa àwọn kan ní fake life. Ìwọ fún ara ẹni fake life now. Gàrí ìsìnpápánu. Exactly. Imagine the amount of time tó ti sọ̀rọ̀ bí wọ́n ṣe ń ro Johnson báyìí, kí wọ́n ṣe Johnson báyìí, torí pé mi ò fẹ́ dáná, àbí torí pé social media ká mi lára, torí monetization, kí wọ́n máa mú gàrí, kí wọ́n máa mú gàrí. Màá tún wá máa sínjú sí yín pé gàrí ni mò ń mu torí pé mo fẹ́ ṣe fracas. Does it make sense? We have not seen you kó jẹ oúnjẹ gidi, kó jẹ́ pé kó máa wéwọ́ báyìí, kó ṣọwọ́ ẹ̀ báyìí, kó máa kí gbogbo wa máa wò pé, ah, ó wà okay. A máa pariwo ni, ẹ̀yin ọmọdé yìí, àdó tó ṣì, kinní kan. Ilé ayé ò rí báyìí. O taṣọ, òun sọ pé you did not even show us. Sórí tó bá fẹ́, okay, I'm not saying you are lying, but bring something that you call $12,000 with receipt. Kò sí nǹkan tó lè ra ilé ayé yìí sìn tí ò ní receipt. Nǹkan tó jẹ́ $12,000, bring it with receipt tó bá sure fún ẹ. You cannot use mouth to tell us that a cloth is $12,000 without a receipt. And you want us to believe. Tó bá drag ẹ̀ sí, wàá sọ pé wọ́n drag ẹ̀, wọ́n hate ẹ̀. No, tó bá sọ pé o fẹ́ sọ nǹkan kan, before you say anything, because o ti mọ̀ pé okay, wọ́n máa ń drag ẹ̀ for everything you say. Why don't you bring your receipt out? Yeah, I'm sorry, I have electricity problem. I don't know what happened to my light, but èmi ò bá sọ pé my husband will be there fixing it though. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé if it's not done or anything, maybe tomorrow. Mi ò dẹ̀ fẹ́ pa show yìí because tí bá pa ó dọ̀là nìyẹn. Ẹ má bínú. My electricity is having problem. Mi ò mọ nǹkan tó, mi ò dẹ̀ lè kúrò nílé. I no go go. I have too many memories in this house, so I no dey leave. So tó bá mọ̀ pé okay, a máa ń drag ẹ for everything you say, kó tó sọ anything, wàá wá fún wa ní receipt. I be like a matured person tó sọ pé òun kàwé, àṣẹgbọ́n sì báyìí, ìwọ wọ́n ṣẹ̀fẹ̀ ní ara ẹ̀ confirm ẹ pé o graduate. Sórí, it's not a shame. There are some things tó yẹ pé kì í ṣe shame pé o graduate. Ṣe bó débi tó fẹ́ dé ní ayé. It's not a shame pé o graduate, but not telling us that you don't graduate at the end of the day, because pé bí mo ṣe wà yìí, I was the class captain láì ṣe Jonathan in my primary school, I was the class captain in my secondary school, in my university I was the class captain. I've been a politics. Lizzy, you said you've done politics before. Where? I mean, this lie cannot, we cannot keep up with the rate at which you lie. We can't. Ó sì máa ń parọ́ ju àti ẹ̀ mọ́ bí ta ti fẹ́ keep up. Kí la fẹ́ keep up pẹ̀lú? You lie too much. Kí ló dé? We want to believe you. Okay, make us believe you. Make us believe you. But no, irọ́ ló máa máa pa káàkiri. Why do you have to lie to us? Kí la ṣe fún ẹ? You were a school dropout.
You drop out of school and you are claiming as if ẹni pé o graduate. Like, ìwọ náà wò ó, does it make sense? Ìgbà tó wọ́n ọmọ school ẹ wá jáde tó wá sọ pé o graduate o, ìgbà yẹn wá sọ pé ẹ ìwọ ò sọ pé o ṣe tán, ìwọ ò sọ pé o ṣe tán bẹ́ẹ̀ náà, o kò sọ pé class captain ni ẹni. Does it make sense? Even the way bó ṣe máa ń sòyìnbó gan, we know that o gbóyìnbó, o lè lọ school kó graduate kó máa sòyìnbó burúkú burúkú bẹ́yẹn. Àwọn kan wà tó jẹ́ pé ẹgbẹ́ ọ̀nà náà ti máa cram òyìnbó, wọn ò gbóyìnbó. Everybody in this life náà là ń try náà ni. But the way you used to do as if ẹni pé you know everything, you know how to do this, you know how to do that, you know how to do this, you know how to do that. Kò sí nǹkan tí anybody lè ṣe fún ẹ o. Ìwọ nìkan ló gbọ́n jù, ìwọ nìkan ló lówó jù nínú industry yẹn. Let me tell you one thing that you're forgetting in that industry. Sórí wọ́n ní ìbùkún ni fún ọmọ náà tó bá forí tì. Sórí ìgbà tí wọ́n dé industry yẹn, orí gbogbo wọn, wọ́n sáà sí ẹ lọ́wọ́ ni. There was nothing. Àwọn tó yan Ẹ̀mákú, who are they? They are nobody. Àwọn Ìyábọ̀ Òjó, who are they? They are nobody. Pa kínní. Ìgbà míì kan wọ́n á tún ṣe movie míì, wọn ní sanwó fún wọn, wọ́n á sọ pé because you are inside my ẹgbẹ́. Only problem inferiority comes. Her grammar is terrible, I swear. Àwọn kankan wà tí ó yẹ kéèyàn máa pronounce. Hi Bichi, good evening, good evening ma also. Àwọn kankan wà tí ó yẹ kéèyàn máa pronounce wrong. Ẹ wo orú ọmọ àlè kan tí egúngún lọ ṣe interview fún yẹn. Ẹ sọ pé kí ló ṣẹlẹ̀? Báwo mi ò rí réyàn ní ayé tó máa pronounce Louis Vuitton wrongly. Tó bá sọ pé Louis Vuitton àti ẹ̀gbọ́n, èwo ni Louis Vuitton? Louis Vuitton. Ọmọ Igbo gan ọmọ bó ṣe ń pronounce Louis Vuitton. Àwọn kankan wà kì í ṣe error. Louis Vuitton wà lára brand tó wọlé jù nílé ayé. Èèyàn tí ò lọ school gan mọ̀ pé because ibikíbi tó bá yà sí ló máa rí fake ẹ̀. So báwo ni ọmọ tó sọ pé òun wà ní òun ti parí university tó bá sọ pé Louis Vuitton? Just imagine. Ṣé kì í ṣe ọmọ yẹn yẹ kó délé kí bàbá ẹ̀ bò lẹ́gbàá ni, because ojú tì nìyẹn náà. Louis Vuitton, Louis Vuitton, come on now, it's too simple. Àwọn ọmọ kéékèèké gan ta ní ìgbọ̀n wọ́n ń pe Louis Vuitton and you are a graduate. Àwọn kankan wà kì í ṣe mọ̀ pé téèyàn bá tàbọ̀n, ọ̀tọ̀ ni pé kéèyàn tàbọ̀n, ọ̀tọ̀ ni pé àwọn kankan wà tó jẹ́ pé school nìkan ló ti lè kọ́. Tó bá mọ̀ ò mọ̀ nìyẹn. Àwọn kankan wà bí wọ́n ṣe wà òyìnbó tí ẹ̀mí òyìnbó mélòó làwa gbọ́n tiwa. Tí ìgbà gbóyìnbó yẹn, ẹ máa rí mi bí màá sọ pé ẹ yá mi lóyìnbó, àbí ṣé mi kì í sọ ni? Èèyàn kan ò lè ṣe gbogbo ẹ̀. Ṣé Harvard làwa lọ ní àlọ́ Harvard náà? But Lizzy máa ṣe bẹ́ẹ̀ ni pé kò sí anybody tó gbóyìnbó tóun. Àwọn mistake tó máa ń ṣe nínú ọ̀rọ̀ ẹ, ó ti sure pé o ò gbóyìnbó àtọ̀, kì í ṣe pé you no dey try at all. If you go school, àwọn kan wà ò ní lè sọ bẹ́ẹ̀ yẹn. You will never say it. You will never say it. Ṣé ló wà lọ́wọ́ ní pé òkè o ti cram òyìnbó? Èèyàn kan sọ òyìnbó yẹn lẹ́gbẹ̀ẹ́ Lizzy. Èèyàn kan sọ, wọ́n ní kí n lè wo, wọ́n ní class captain àwọn ní skin tag ni. Èèyàn kan sọ òyìnbó kan lẹ́gbẹ̀ẹ́ Lizzy, ó máa cram ẹ̀ ni. Tó bá cram ẹ̀, tó bá wá fẹ́ tún sọ lórí social media, gbogbo ẹ̀ máa wá di yam pepper scatter scatter. Nǹkan tó máa ń ṣòyìnbó ẹ̀ nìyẹn. Nǹkan tí n bá mọ̀ sí mi kì í pè, mi ò ń pè vocabulary, àbí mi ò ní máa wó òyìnbó kan tí ò ṣe kinní kí máa pè, kí máa ṣe bíi pé kinní kò possible. Tí bá lọ sí yàrá àwọn ọmọ mi yẹn sí báyìí náà máa wà ń bẹ̀. Ah, orú ti fẹ́ máa mú mi o. Ó dàbí ẹni pé mo máa lọ yàrá àwọn ọmọ mi. So nǹkan tí mi ń sọ nìyẹn wípé ṣe rí Lizzy bó ṣe wà yẹn, problem tó ń ní, problem tó ní ìyẹn Lizzy, ara ẹ̀ ní, ara ẹ̀ ní. Kò sí anybody tó ń ṣe ẹ́ Lizzozo. Kò kí la fẹ́ ṣe ẹ́ fún, kí la tẹ̀. Ìwọ ló decide wípé okay o, you are, it's not enough láti joy láti 2019. Ìwọ ló ń gbé ọkọ ẹ wá sórí social media, kò sí anybody tó bá ẹ drag bọ́dà láti. Ìwọ ló ń fi ọkọ ẹ ń gba monetization. Àwa dẹ̀ sọ pé tó bá ti lè fọkọ ẹ gba monetization, tó bá fi wọ́lẹ̀, kí làwọn náà ń dúró ṣe? Káwọn náà bá ẹ fi make owó náà ni, àbí ṣáà ṣe nǹkan tó burú? Because ó fẹ́ kó respect ọkọ tó gbé ẹ sí, ọkọ tó gbé sílé. Because mi mọ ibi tí èèyàn tó jẹ́ pé ó kó wọlé ìyàwó, ó sọ pé láti kó wọlé ẹ̀ ni o, kì í ṣe pé ó sọ pé láti kó ẹrù ẹ̀ wọnú ilé ẹ̀. Òun ló dẹ̀ ń sọ fún wa pé láti lówó lówó jù ní gbogbo Nollywood industry. Ẹ jọ̀ọ́, does it make sense? Èmi sọ pé tó bá fẹ́ parọ́, at least adjust ẹ̀ in a living way tó jẹ́ pé àwa gan máa mọ̀ pé irọ́ yìí náà Kò farajọ irọ́, but wàá kàn mú irọ́ yẹn lẹ̀ ni. Báwo ni a man that you claim that kò sí anybody tó lówó tó nínú gbogbo industry yín, òun ló wá kó ẹrù wá bá ẹnu ilé? Àwa àti ẹ̀ sọ̀rọ̀ ọkọ ògbóyìnbó, ìyàwó ògbóyìnbó, ẹ fi gbogbo yẹn lẹ̀. But èèyàn tó sọ pé ó lówó jù, báwo ló ṣe máa máa jump from one woman to another? When you say somebody get money, he go marry all of you. Ẹ̀yin lẹ máa wá bá nu ilé náà. Ned ṣèbí ìyàwó méjì ló fẹ́, gbogbo yín lẹ wá bá nu ilé náà. Àbí ẹ gbọ́ tí Wàsíù tó kẹ́rù tó lọ kó bá obìnrin? Ẹ̀yin lẹ máa wá bá nu ilé. Nǹkan tó ń pè ní ọkọ nìyẹn. But a man tó kẹ́rù ẹ̀ kúrò nínú ilé ìyàwó ẹ̀, òun àti Fọlá ń fẹ́ra ni, they are happily married, tó wá kó bá wọnú ilé, what are you expecting? What are you expecting? So ibẹ̀ yẹn mo ti fẹ́ kẹ́ mọ̀ pé ṣe rí láti bó ṣe wà yẹn, òkú ayé ni. Ṣe ti understand this? Òkú ayé ni Láti, kò sí láyé mọ́, wọ́n ti gbé gbogbo ẹ̀gbà ẹ̀yìn ẹ̀. So but at the same time, Lizzy bó ṣe wà yẹn, òun ló ń fún wa ní content tá à ń ṣe. So ẹ lè blame wa tá a bá ń sọ nǹkan míì nípa Lizozo. Ẹ ṣáà máa wò ó tí yín, anybody matters. As long as ó tún máa ń sọ kinní kan pé ó ti sọ rí tẹ́lẹ̀ o, àwa kan àṣẹ̀bá àbá ń sugarcoat ẹ̀ dáadáa ni. Ìwọ ló sọ pé kán welcome ẹ to fracas. Àwa náà dẹ̀ welcoming làwa náà sì ń ṣe fún ẹ àti ìbẹ̀rẹ̀. If we start and finish with you, ọjọ́ tó bá ti lè sọ pé òkè o ò ṣe fracas mọ́, we will leave you. But tẹ́yìn náà bá wò ó ná, Fọlá tí Lizzy ń ṣépè fún, tó ń ṣépè fọmọ ẹ̀, ṣé nǹkan tí Fọlá deserve nìyẹn? Torí jẹ́jẹ́ ni Fọlá jókòó náà. Ẹ wá gba ọkọ èèyàn. Hello, Mummy Ọlábísí, good evening ma. Ẹ wá gba ọkọ èèyàn, ẹ dẹ̀ tún sọ pé kẹ́ni yẹn kúrò láyé, káwọn ọmọ ẹ̀ kú. Like, ta ló ń ṣe bẹ́ẹ̀? Ìwákùwà léèyàn wá nǹkan tó bá sọnù. Ìwọ ló gba ọkọ baby yìí náà, o ò lè expect kínú ẹ̀ dùn sí. She's throwing everything, like the trauma she's going through. O ò lè expect kó, it's not the same thing. Irú èmi àtọkọ mi tó jẹ́ pé I am obsessed with my husband. Hello, Mummy Adétọ́lá. Wọ́n ní ṣé rep ni àbí class captain? Irú èmi bí mo ṣe wà, I am obsessed with my husband. I am obsessed with my, èmi àtọkọ mi, bó ṣe máa ma fọwọ́ gbá mi ń di inú ilé, bá ṣe máa ma dóra wa, tá a máa ma sọ pé káwọn ọmọdé yìí tètè lọ school jàre, kọ́ máa tí ì dé by this time, tá a máa ma tẹ́ra wa. Imagine kóbìnrin kan wá gba ọkọ yẹn mọ́ ẹ lọ́wọ́. Imagine obìnrin yẹn tún ń jà pé òun gbọ́kọ ẹ, ó yẹ kó lọ kú dànù ni. Torí tí ó máa ń ṣe yẹn, kí ni Lizzy ń rò tó fi ń ṣépè fún Fọlá lójoojúmọ́? Kí ni Lizzy ń rò tó fi jẹ́ pé Fọlá ló ń ṣépè fún? Ó ti gbọ́kọ ọlọ́kọ, ó tún jẹ́ kẹ́ni yẹn nísinmi. Kí ló fẹ́? Like, what is the obsession? Because I'm trying to understand it to the root. Whatever you are fighting with Fọlá for, Lati ló cause ẹ̀, kì í ṣe Fọlá. And it's not even Lati, na you go steal person husband. Nínú gbogbo ọkùnrin tó wà ní ayé, bí ẹja ṣe pọ̀ dódò tó, ọkọ ọlọ́kọ ló lọ jí gbé. And you expect the woman to be happy. Ta ló máa ṣe bẹ́ẹ̀ fún? Téèyàn kan bá wá gbé láti lọ́dọ̀ ẹ̀ sí báyìí, how would you feel? Wọn ò tí ì gbé gan, ò ní sinmi. Hello, Mommy Anthony, good evening. Wọn ò tí ì gbé láti kúrò lọ́dọ̀ ẹ̀, ò ní sinmi. Tó bá wá hijack Láti tán gbé, tán palẹ̀ mọ́ ẹ̀ high, how would you feel? There are some things wà tó jẹ́ pé ìwọ náà fi ṣírò ara ẹ wò. Nǹkan táwọn èèyàn ń sọ fún ẹnìyẹn pé Lizzy, tó bá sọ pé èèyàn yẹ kó bínú, kì í ṣe ìwọ ló yẹ kó bínú. I swear to God. Kì í ṣe ìwọ ló yẹ kó bínú, o ò ní reason láti bínú. In fact, nǹkan tó bá sọ sí ẹ, ó yẹ kó máa para ní bí òsàn. Tó bá dẹ̀ jẹ́ pé o ò ya aláṣejù ni, ọ̀rọ̀ ẹ ò bá ti kúrò ńlẹ̀. Ṣebí lẹ́yìn ọ̀rọ̀ ẹni ọ̀rọ̀ Mercy Aigbe jáde tó wá fẹ́ kó méjèèjì papọ̀, àwọn yẹn rọra yàgò fún ẹ pé wèrè lélẹ̀, ẹjẹ́ àyàgò fún. Ìgbà tó ọ̀rọ̀ Mercy Aigbe jáde, wọ́n drag ẹ drag ẹ, at the end of the day wọ́n fi ilẹ̀ náà ni. But tí Mercy náà bá ti tan kámẹ́rà tó sọ̀rọ̀ ẹ̀ di asínwín ìgboro, ó sì máa wà lórí social media dé ní, because kí ló fẹ́ defend? Tó bá ti sọ pé o ti fẹ́ lọ ṣèyàwó kejì níbì kan, ẹ̀gbin tó bá ti rí, wàá rọra faramọ́ ni. Nǹkan tó ń pè ilé ayé nìyẹn. Because mo máa ń sọ fún ẹ pé ìkorò tó sọ ọmọbìnrin yẹn sí, ó ti ọmọbìnrin yẹn tẹ̀ tí wàá move on sí báyìí, like kí ló tún kù? Kò tún bẹ́ẹ̀ du ọkọ mọ́.
But it is obvious that the man doesn't want to be with you anymore. Because àṣejù ẹ ti pọ̀ jù. Even you don't want to be with yourself, Lizozo. Priscilla ń ṣe wedding, òun kàn bí ẹ wedding ẹ pẹ̀lú Priscilla. It is obvious that you are not happy. It is obvious. Láti ò súnlé mọ́. It is obvious you are not happy. Láti any small thing, òun lọ sí court ni. Ọkọ tó jẹ́ pé ẹ jí láàárọ̀ ọjọ́ kan, ẹ tẹ̀ tí wò ó pé okay, báwo la ṣe fẹ́ tẹ̀lé, báwo la ṣe fẹ́ tẹ̀lé, báwo la ṣe fẹ́ tẹ̀lé, báwo la ṣe fẹ́ tẹ̀lé. The only thing in your memory is ẹ jí lọ́jọ́ kan, wọ́n ti wá fún yín court letter. How will he be happy? Ìgbà tó wà pẹ̀lú Fọlá, how many court letter náà ń fún Láti? Ṣé ni wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn ó sàn ju kíni? Lizzy gangan gangan ni kíní yẹn. Lizzy, òwe tán pa níbẹ̀ yẹn, Lizzy ló ń bá wí. Ìgbà tó ń fẹ́ Fọlá tó jẹ́ pé nǹkan tó bá ti ní náà máa jẹ, ayé ò máa parẹ́. Ìgbà tó ń fẹ́ Fọlá tó rí pé à, Fọlá tí mò ń fẹ́ yìí, ó ń ṣe bí ọkùnrin, ó dúró tán bí ọkùnrin. Gbogbo ìyàwó tí Láti ti fẹ́ ní ayé ẹ̀, ó dúró tán bí ọkùnrin, òun ló ń tọ́jú gbogbo wọn and they respected him. Ọ̀tìgbà tó lọ kàbùkùn tó lọ fẹ́ ẹ. So ìwọ náà mọ̀ pé it is not a wedding. Bóyá this is the end of your marriage ni o, ló fi ń ṣe gbogbo eléyìí tó kù yìí o. Bóyá this is the end of your marriage to that man ló fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. I don't understand. Nǹkan wọn tí mo fẹ́ understand nìyẹn. Because wọ́n sọ pé ó ní limit gan téèyàn lè gba nǹkan dé. Ó ní limit téèyàn lè gba nǹkan dé. You have tried every means in this life to let people run away from Fola. They are not answering you. You have tried every means nílé ayé to let people run away from Fola. They are not answering you. Ẹ má ibi tẹ́ ẹ lọ tẹ́ ti lọ ṣe kínní, wọ́n ní kẹsẹ́ fún Fọlá or anybody tó bá ti bá Fọlá ṣiṣẹ́, wọ́n ní ibi máa bá ẹni òun ni. Àwọn tó dẹ̀ bá Fọlá, in fact èèyàn tó gba Fọlá sílé gan tó fi tí Fọlá fi débi tó délé nì, ìyẹn Ìyábọ̀. Ẹ wo bó ṣe ń gbé káàkiri all over the whole world. Iṣẹ́ ẹ̀ lọ síwájú, ọmọ ẹ̀ ń ṣègbéyàwó, gbogbo nǹkan dán fún déédéé, gbogbo ayé ń praise ẹ̀. In fact, she is a proud mother láàrin gbogbo wa. But ìwọ tó ń ríran síyàn, àtùpà ẹ ò rí ìdí ara ẹ, ìdí onídìí ló ń rí. Ìwọ rèé ló ń ṣorí ibú náà ti ṣọ́ọ̀bù mọ́ ẹ lórí. So think, I mean, ṣó get ń sí àwọn nǹkan wà bí wòlíì yẹn ṣe sọ, ó ní àwọn èèyàn kankan wà tó jẹ́ pé tó bá ṣépè fún wọn, ò mọrú ẹlẹ́dàá tán ni. I swear. Tí Fọlá ò bá tiẹ̀ sọ̀rọ̀, ìyá sì máa jẹ́ náà ní Lizzy. Tí Fọlá ò bá sọ̀rọ̀, wà ní nǹkan tí Fọlá ṣe fún ẹni pé ó gbé lọ sọ́dọ̀ Gistlover. She's hurting. Tóbìnrin bá ń hurt, wọ́n máa ṣe anything. Wọ́n máa ṣe anything. Ẹ wo 50th birthday ìyàwó Aṣíwájú Kùsọ̀, ó lóun ò fẹ́ rí ọkọ òun bẹ́ẹ̀, ó ní because ó ti betray òun. When people hurt, you cannot say bí eléyìí ló ṣe yẹ kéèyàn bínú. Èèyàn máa bínú. Especially if you take somebody's husband, the person has the right to be mad at you. But no, nǹkan tó ṣe yẹn ó right. Ìwọ ló mọ̀ ọ́ ṣe jù. O lè gbọ́kọ lọ́kọ and nothing will happen. O ní owó lọ́wọ́. Èló ló wá kùn sí àǹtí ó ní $12,000. Or 5 years $12,000. Are you mad? Are you mad or something? Ṣé ó ṣòun ayé ẹ pé o ti ẹ̀ rí $1,000? Ìwọ tó ń lu aṣọ ń gbàǹjo. Ẹ kàn máa máa pe owó bíi pé owó ò jẹ́ nǹkan kan. Ìwọ lè rí $10,000 tó máa máa ṣorí ibú bẹ́yẹn lórí social media tó ò ní wẹ̀. My dear, wàá wẹ̀, wàá jẹ oúnjẹ gidi. Odidi ẹja náà máa grill síwájú ẹ̀ tí wàá máa jẹ. Ọkàn ẹ máa balẹ̀, owó tẹ ní máa wá nǹkan tí ò sọnù lórí social media. A ti mọ̀ pé ọpẹ́lọpẹ́ monetization ló fi ń jẹun. Tí ò bá sí monetization, o ò lè rí nǹkan kan jẹ náà. That is what we know. Tí ò bá sí monetization, kò lè sí nǹkan kan tó máa jẹ. So this is what I'm saying to you. Like, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sunkún, ẹ̀ kàn fi sílẹ̀. À ní èmi ò sọ àwọn tó kù o, ṣẹ́rẹ́ mi. As long as tó sì wà lórí social media tó ń ṣépè fún Fọlá, tó ń ṣépè fún Ìyábọ̀, tó ń ṣépè fún Tóyìn, tó ń ṣépè fún Mercy, tó ń ṣépè fún Fúnkẹ́ Akíndélé, àwa náà máa máa ṣépè fún náà. Tó ń make owó lórí content ẹ̀, kí ló wà níbẹ̀ táwa náà bá fún òun náà make owó? Tó bá ń bọkọ ẹ̀ jẹ́ láti make owó, tó ń ba family ẹ̀, torí òun fún ara ẹ̀ báyìí ló ń ba family ẹ̀ jẹ́ láti make owó. Kí ló wà níbẹ̀ táwa náà bá ba family ẹ̀ jẹ́? Ṣé bá ń ran gbàgbọ́ ẹ̀ lọ́wọ́ náà ni?
Nǹkan tó fẹ́ náà là ń fún náà. You want to destroy your family. Ẹ mélòó you people bẹ́ẹ̀ ṣe wà ń sìn bá ẹ mọ̀ anything about my family, because mi ò gbé family wá sórí social media. Ẹ mélòó ni anybody ti gbé family ẹ̀ wá tó wá ń play recording, tó wá sọ pé Mr. Lawal, Mr. Kinní kan, wọ́n lọ gbé Mr. Lawal bí kan? No, oníkálukú move on with their life ni. But in a situation tó jẹ́ pé ọ̀rọ̀ yìí social media ló wà, if you bring your family matter to social media, àwa máa bẹ́ẹ̀ ganu sí. If you stop bringing your family to social media, we will not ganu sí. The law is like that. Anything on social media is on public domain. Anybody can talk about it. So we are not never going to leave Lizzy. Kì í tẹ́ ń ṣe pé pẹ̀lú èpè tó ń ṣẹ́ fáwọn ọmọ kéékèèké yẹn, we will never leave her. Never. So don't come here and tell me that ká fi Lizzy sílẹ̀, ká fi Lizzy sílẹ̀, kíní kan, a lè fi ilẹ̀ lọ́rùn. I mean gan, if you look at it gan, náà táwọn sọ pé a fẹ́ fi sílẹ̀, kò séèyàn tó bá Lizzy ṣe, àwọn tó tún bá ṣe tọkàntọkàn tí ò tún bójú wọn jẹ́. Ibi báyìí la máa jókòó sí tó jẹ́ pé a máa wò pé òkè kò sí nǹkan tó ṣẹlẹ̀ kí ilé ọjọ́ yẹn tó tún ṣú, Lizzy àti rí nǹkan kan àṣà ti ṣe Lizzy ní ṣá. Is there a single day tí ò kì í ṣẹ̀sìn? Àná ló sì wá sọ pé $12,000 òun raṣọ. We are still on the ilẹ̀ tó ń ta 1,000 acre for láàrin Èkó. Lizzy ń ta 1,000 acre. Ilẹ̀ mélòó gan làbú ibẹ̀ ní? Lizzy ń ta 1,000 acre láàrin Èkó. Ẹ rí i pé irọ́ irọ́ la bí ló yẹ kán sọ orúkọ ọmọbìnrin yẹn. Nǹkan tí mi ń sọ fún yín nìyẹn o. Wípé some things wà tó jẹ́ pé ẹ jọ̀ọ́, ẹ má sọ fún àbó ti tó. Ẹ lọ sọ fún pé ó ti tó. Ẹ mọ̀ pé tẹ bá ti dọ́dọ̀ ẹ̀, èpè ló máa gbé yín ṣẹ́. Ẹ má wá sọ fún mi pé ó ti tó, because mi ò tiẹ̀ lè gbọ́. Ọjọ́ tó bá ti kúrò ńbẹ̀, táàrí content mọ̀, ṣe bá àgànù sí nǹkan mi. That is one thing tí mo fẹ́ sọ fún yín. Nípa monetization, mo sọ mi ò ní ṣe fídíò for anybody o. Ẹ̀yin tẹ bá fẹ́ máa ṣe content, tẹ bá ra star fún wa automatically, àbí tẹ join member wa, wọ́n máa notify wa, a máa máa bá yín share content yín. Mo ti sọ fún yín, rule number one, tẹ bá fẹ́ máa ṣe content bíi tiwa, ẹ má máa fi message pa mí sínú email mi o. Ní pé ẹ má gbé fídíò ní fídíò. Má ṣe, má tiẹ̀ yọ one second nínú fídíò ní fídíò. Má lo voice oní voice. Má gbé picture àbí fídíò oní fídíò. Má gbé voice ẹ sórí fídíò. Má manipulate, má ṣe reaction. Má ṣe. Nǹkan tó fi ń flag page ni. Fídíò tí ò bá ti ń ṣe tiẹ̀, àti fracas o, àti comedy o, àti skit o, àti movie o, àti orin Davido o, any video tí ò bá ti ń ṣe tiẹ̀, àbí sound tí ò kì í ṣe tiẹ̀. Ṣé rí bí mo ṣe wà, ojú mi mo fi ń sọ̀rọ̀, ẹnu mi mo fi ń sọ̀rọ̀. So èmi mo wà nínú content. So tó bá ti lọ gbé fídíò ní fídíò, wọ́n máa flag ẹ̀. Tó bá mọ̀ pé ó fẹ́ make owó, rule number one lórí monetization ní pé má lo anything anybody. Ṣíkènà. Tó bá ti lè kọ́kọ́ understand yẹn pé gbogbo nǹkan tó fẹ́ ṣe, ìwọ fún ara ẹ ló gbọ́dọ̀ máa ṣe, kò sí problem. Ṣùgbọ́n tó bá ti lè lo sound èèyàn, nǹkan tó bá ti rí bọ̀ ńbẹ, na you sabi o. Má ṣe at all. Má ṣe. Ṣé mo pé mo ti sọ fún yín, ayé tẹ́lẹ̀ ló lè ṣe tó lè jẹ lọ, kì í ṣe ń sìn. Kì í ṣe èèyàn ló mú wọn sìn yìí o. Kì í ṣe èèyàn tó gbé fídíò ẹ̀ ló mú wọn sìn yìí o. Wọ́n ti ní software tó fi ń mú àwọn èèyàn. Irú fídíò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí sí báyìí, mo ti ń gbowó lórí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Ṣé ti understand yẹn sẹ́? So anybody tó bá lọ gbé, torí pé wọ́n ti ń sanwó fún mi, wọn ò ní sanwó fẹ́ nìyẹn, wọ́n máa flag ẹni yẹn ni. Ṣé ti understand yẹn sẹ́? Kò sí bó ṣe like mi tó, o lè share fídíò mi, but wípé o wá post ẹ̀ sọ́dọ̀ ẹ̀, wọ́n máa block ẹ̀. Ṣé o ti yé yín sí? O lè share sórí social media bó bá ṣe wù ẹ́, but wípé o wá download fídíò yìí, o lọ post ẹ̀ sọ́dọ̀ ẹ̀, wọ́n máa block ẹ̀ ni. So má gbé fídíò oní fídíò tó bá mọ̀ pé o fẹ́ ṣe content. Mo sọ pé mi ò ní ṣe full video, but màá máa hint yín nǹkan tó yẹ kí ẹ ṣe, nǹkan tí ò yẹ kí ẹ ṣe. Tó bá dẹ̀ mọ̀ pé òun ṣe fídíò ẹ pẹ̀lú ara ẹni, bóyá òun taṣọ ni, òun ṣe oúnjẹ ni, anything tó bá ń ṣe, tó bá ra star fún wa, a máa máa bá ẹ share àwọn fídíò ẹ so that wà lè tètè ní more view. So tó bá ti ní more view, tó ní more view, before you know, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sanwó fún ẹ. That is how the content is. And o ò gbọdọ̀ ṣọlẹ̀. Fídíò yìí, kójò máa rọ̀, kórùn máa pa ẹ́, anything is a content. Kó jáde àbọ̀ òrin láàrin ẹ kí n rí àwọn ará mi, àwọn ará UK, wọ́n máa gbé kiní báyìí ni.
Tó máa máa record láàrin street. So anything is a content, anything ló lè dowó. But make sure pé nǹkan tó ń ṣe, ó mú ọpọlọ wá. Ọ̀rọ̀ tó bá ń sọ, nǹkan tó ń show, ó mú ọpọlọ wá. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ àwọn èèyàn ò ní wò. Wọ́n tó bá ti rí pé àkíní àwọn learn, ó mú ọpọlọ wá, wọ́n máa wò. Tó bá mọ̀ pé speaker ló fẹ́ ṣe, kò sí wàhálà. But lórí social media, tí wọ́n bá sọ okay, ibo ló ti fẹ́ ṣe fídíò, ṣé Facebook ló fẹ́ lò ní, àbí Instagram, àbí YouTube? Ní as we speak of today, ibi tán ti ní tètè flag ẹ̀, àbí TikTok, àbí ibi tó ti máa tètè make owó tó bá mọ̀ nǹkan tó ń ṣe lórí social media is YouTube. Mi ò lè parọ́ fún yín. Facebook ló ń sanwó jù tẹ́lẹ̀, wọn ò sanwó mọ́ sí. Kí ni monetization wọn ó dẹ̀ ti wá lè torí gbogbo èèyàn anything tó bá ti rí wọ́n kàn post. Èèyàn kan lè post the same thing more than 100 times àti nǹkan tó make sense. Ẹ̀hẹ́n, ẹ má fi AI ṣe fídíò. Ẹ má fi AI, ẹ má fi ṣe fídíò. Àwọn fídíò tó máa ń ṣe kàjàkí ṣáà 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 ṣáà, because reason tó fi dá AI yẹn ni pé wọ́n dá wípé okay, tá bá ń ṣe content tá à ń record, tá bá wá need àwọn part kan, a lè fi AI generate ẹ̀. Ṣé ti understand this? Ṣé mọ̀ bí pé tó bá ń ṣe film, tó bá fẹ́ lọ helicopter, tó hàn ní owó helicopter, wọ́n lè gbé helicopter síbẹ̀. Nǹkan tí AI yẹn ń ṣe nìyẹn o. Ṣé ti understand this? Bí CGI ni, ẹ fẹ́ create nǹkan, wọ́n máa ń lò ní movie dáadáa. Wípé àwọn scene kan wà, wọ́n need bí rárá, wọ́n ò dẹ̀ fẹ́ sanwó rárá, àbí wọ́n ò rí ibi tí wọ́n ti máa rí rárá, àbí wọ́n need bí beast, wọn ò lówó beast, àbí báwo ni wọ́n ṣe fẹ́ ṣe beast, wọ́n lè lo AI láti generate image yẹn. Nǹkan tí AI wà fún nìyẹn. But tó bá ń post ìjà, tó ń change picture síbi tó ti ń jà, jà, jà bí Jackie Chan, tó lọ gbé sórí kan, wọ́n máa flag ẹni because kò make any sense. Ṣó ń yé yín sìn? Àwọn kíní ẹ lè rí nǹkan tí mò ń sọ fún yín, ẹ lè rí online, kò sí anybody tó máa sọ fún yín. So wọ́n máa flag ẹni. Nǹkan tó bá ń ṣe, o gbọ́dọ̀ ṣe. Tó bá yẹ kó oúnjẹ ló ń sè, sọ̀rọ̀ nípa oúnjẹ yẹn, oúnjẹ yìí o is good for this o, is good for this o. Bí eléyìí ló ṣe ṣe o. Just make sure ó mọ́pọlọ wá. But don't just post anything randomly. Àbí torí pé yẹn, èèyàn kan ṣe motivational talk. Ìwọ tó bá mọ̀ pé òun ṣe kinní kan, ẹ má máa ṣe báyìí mọ́. Bí eléyìí, bí eléyìí, ọ̀rẹ́ ẹ yẹn ó máa deceive ẹ. O lọ copy voice note látòrí WhatsApp. O gbé background kan tó download lórí Google sí. O gbé background tó download lórí Google sí. O dẹ̀ expect pé kó má flag ẹ. Voice note tó copy yẹn, ṣé o máa dúró ibi tó ti dé? For everything tó ti wà lórí internet, tí òun ṣe pé ìwọ ló fi camera ẹ ṣe. Tó bá mú camera báyìí tó tàn báyìí tó fi record, ó yàtọ̀ sí pé wọ́n send fídíò kan sí ẹ, o lọ gbé sórí content ẹ, ṣé mọ̀ ṣá. Fídíò tó send sí ẹ yẹn, ó ti ní, kí ni wọ́n máa ń pè yẹn náà? Ẹ wo àwọn ọmọ olómọ òyìnbó yẹn. Ó ti ní bí link tó ti bá wa. So fídíò tó send sí ẹ yẹn lórí WhatsApp yẹn, o ò mọ ibi tán ti lọ download ẹ̀. So òun náà ti wà lórí internet, kì í ṣe ìwọ ló ṣe. So how do you trust that tó bá gbé fídíò yẹn sórí page ẹ, wọn ò ní flag ẹ? Ṣó ti yé yín sìn báyìí? Wípé whatever it is you do, make sure pé content tó ń ṣe ó make sense. Ìwọ ló ní fóònù ẹ báyìí ló fi record ẹ. O ò lè trust pé ẹnìkan sọ pé à èmi mo ṣe kíní yìí, ẹ lè post ẹ, má dá lóhùn. Because orí striking èèyàn tó sanwó jù ń sìn lórí social media, ẹ jẹ́ n padà sí yẹn, is YouTube, followed by Facebook, followed by TikTok, then Instagram. Instagram máa ń take a long time kó tó rówó gbà ń bẹ̀. Àmì àwọn celebrity ló ń jẹ owó lórí Instagram, so kó tó de celebrity ó máa pẹ́. So Facebook, TikTok dẹ̀ rèé, kí ni wọ́n fi ń fún wọn? Wàá máa pariwo power tap, power tap, power tap, ẹ jọ̀ọ́ ẹ bá wa tap, ẹ ṣe kíní kan. Èmi ò ráyè tap tap tap, mi ò ráyè gbogbo yẹn. Pẹ̀lú ọjọ́ orí mi kí n máa ṣe tap tap tap. Kí ló dé? Star tán bá fún ẹ. Ṣé mọ̀ pé mo ṣe ń ṣe fídíò, tẹ́ ẹ bá fún mi star, màá make owó. Tẹ́ ẹ bá fún mi star, àá make owó. Ṣé ti understand this? But ní orí TikTok kò rí bẹ́ẹ̀. Star nìkan náà fi lè wà á máa rí wọn tó ń kígbe ẹ bá wa power tap, power tap, power tap. Mi ò lẹ́mìí gbogbo wàhálà yẹn. Facebook dẹ̀ rèé, wọ́n sanwó but monetization policy wọn ò le. Ṣé ẹ̀ ń get me sí? And báwo mo ṣe fẹ́ sọ yẹn náà? And nísìnyí owó wọn ò pọ̀ mọ́. So torí ẹ̀ lẹ ṣe ń rí Lizzy tó ń jáde bí ẹ̀ẹ̀mẹwàá lójúmọ́. Owó yẹn tó ń san tẹ́lẹ̀ yẹn kò tó nǹkan, wọ́n ti slash ẹ̀ sọ́nà méjì, so o ò lè make much money lórí YouTube mọ́. Torí ẹ̀ ní tẹ́ bá rí pé most speaker gbogbo wọn ti wá sórí YouTube ń sìn. O ò lè make more money lórí Facebook mọ́ bíi ti tẹ́lẹ̀.
Nísìnyí, tẹ́ bá notice pé gbogbo speaker ló ti wà lórí YouTube padà, because YouTube ṣì maintain wàá jẹ owó ẹ̀ tó bá mọ nǹkan tó ń ṣe. Ṣe ti understand ẹ̀ sìn? So that is that for that. Ẹ má gbé fídíò oní fídíò. Má sọ pé nǹkan tí ìyá ewé sọ ń bí báyìí ó dùn, kó lọ crop bẹ̀, kó lọ post ẹ̀, wọ́n máa flag ẹ̀ ni. Torí ìyá ewé, wọ́n ti ń sanwó fún ìyá ewé. Ìzídà kan máa sanwó fún ìyá ewé lórí fídíò ìyá ewé, àbí kan máa sanwó fún ẹ. Wọn ò dẹ̀ lè sanwó yẹn lẹ́ẹ̀mejì. Wọn ò lè sanwó fún fídíò ẹyọ kan fẹ́yàn méjì, kò possible. Ṣó ti yé yín sìn? So fídíò ẹyọ kan yẹn, èèyàn kan ló lè gbowó ẹ̀. So irú ìyá ewé tó ti post fídíò ẹ̀, ah, báwo ni ìyá ewé máa ṣe ṣe fídíò tó jẹ́ pé ìwọ náà máa lọ sanwó fún wọn, ní sanwó fún ìyá ewé? Torí ẹ̀ ní ìyá ewé ṣe ń kanra lánàá. So àwọn èèyàn ò ní mọ̀, wọ́n máa rò pé ìyá ewé burú, kì í ṣe bẹ́ẹ̀. But mo ń sọ̀rọ̀ báyìí látàárọ̀ báyìí, òru ti mú mi ń sìn báyìí. Èèyàn kan wá lọ gbé fídíò ẹ̀, á sọ pé òun fẹ́ lọ gbowó lórí ẹ̀. Ṣe rí pé kò possible? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ẹ má gbé fídíò ní fídíò. Ẹ lè ṣe láyé tẹ́lẹ̀, for 5 years ago, ó lè ṣe kó jẹ lọ, bọ̀ ń sìn, wọ́n máa flag ẹ ni. Ẹ̀mẹ́ta péré dẹ̀ náà máa ń fi ń delete account èèyàn lórí YouTube. Rule number one, òun náà ń pè ní copyright. Tó bá lọ copy nǹkan tí ò kì í ṣe tiẹ̀, wọ́n máa kọ́kọ́ fún ẹ ní one month notice. Tó bá tún ṣe kinní yẹn, tó tún lọ copy another person's video, wọ́n á fún ẹ ní bíi 2 month notice. The third notice báyìí, the third strike, wọ́n máa delete account yẹn ni. Tó bá tiẹ̀ ní 10 million follower ń bẹ̀, wọ́n máa delete ẹ̀. Another thing tí mo tún fẹ́ kẹ́ watch out for, ẹ má gbé àwọn tó ń dóra wọn síbẹ̀. Àwọn èèyàn weird nílé ayé. Nǹkan tó ń pè ní nudity nìyẹn. Èèyàn tí wọn ò cover nipple. In fact, ọkùnrin gan tó bá bọ́ singlet, ọkùnrin tí ò láyà, tó bá ti lè rí nipple ẹ, orí ọyàn ẹ, tó jẹ́ ọkùnrin, wọ́n máa flag fídíò yẹn. Ṣé ti understand ẹ̀ sìn? Ẹ̀hẹn. Tó bá gbé ọmọ kékeré síbẹ̀ tí nipple ẹ̀ bá show, wọ́n máa flag fídíò yẹn. So because nipple wà lára nǹkan bí àwọn ọmọ yẹn, àwọn ọmọ lọ swim àbí ọkọ ẹ̀ ń swim, so tó nipple bá ti lè show, ẹ máa rí pé wọ́n máa flag ẹ. Má lo àwọn words kan tó jẹ́ pé bí F words. Èmi máa ń lò sometimes níbí báyìí o. Àbí kó máa sọ ọ̀rọ̀ bí ìbọn ní English. Tẹ́ bá rí àwọn ọ̀rọ̀ míì tó bá yẹ pé tí bá spell ẹ̀, tẹ́ bá ti notice for a long time, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tó yẹ pé mo máa ń spell, àbí kí n sọ ní Yorùbá, kì í ṣe pé àmọ́ òyìnbó ẹ̀, àbí kí n sọ bí ti gbépósí tó bá sọ pé pedophile, kì í ṣe pé àmọ́ pé o, ṣùgbọ́n àwọn words yẹn tó bá lọ sọ, tó bá ń ṣe fídíò lọ́wọ́, wọ́n lè strike ẹ̀. Téèyàn bá kú, instead of kẹ́ sọ pé killed, ẹ̀hẹn, ẹ lè sọ pé pai, torí ẹ̀ náà ṣe ń lo àwọn ọ̀rọ̀ bíi pai yẹn. Torí tó bá lọ lo killed and it was pai, tó bá lọ sọ pai yẹn, they might flag you. Torí ẹ̀ làwọn VDM ṣe ń lo pai, he pai the man, he pai this person. Kì í ṣe pé wọn ò gbóyìnbó, but ṣó ti yé yín? Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà, àbí ìbọn, àbí ògùn olóró tó bá ń dárúkọ. Ṣé ẹ mọ̀ pé social media yìí gbogbo èèyàn ló wà fún? Ọmọdé ń wo, àgbà ń wò. Ẹ ti understand ẹ̀ sìn? Ẹ̀hẹn. Eléyìí tó tẹ̀ tó common sí báyìí pé tó bá lọ pa adìyẹ, ẹ̀jẹ̀, wọn ò gbọdọ̀ rẹ́jẹ̀. Ṣé rí àwọn kiní tí mò ń fún yín báyìí? Kò yẹ kí n máa fún yín o, but ẹ máa fún yín. So ẹ̀ ń disturb mi nínú mail ńsìn. Ẹ̀jẹ̀, má lọ pa adìyẹ lórí live, àbí kó pa kó record ẹ̀ kó gbé sí online, wọ́n máa strike. Ṣé rí pé kò easy náà bẹ́yìn náà ṣe rí? Báwo làwa ṣe mọ gbogbo kiní? Ẹ máa dúró strike táwa náà ti jẹ. Kan tó kò sí social media tó bá lọ pa nǹkan live, tẹ́jẹ̀ dẹ̀ ń show. Tẹ́ bá ń wo àwọn YouTube video míì gan wà tó jẹ́ pé tó bá ti dé bí ẹ̀jẹ̀, wọ́n máa black and white ẹ̀. Ẹ notice? Tẹ́ bá rí pé tí wọ́n bá ti fẹ́ show ẹ̀jẹ̀, wọ́n máa turn it to black and white. Ẹ ti mọ̀ pé torí pé kí wọ́n má ba strike wọn lọ́ ṣe ṣe kiní yẹn. Tó bá lọ ń pa adìyẹ lórí live, tí gbogbo ẹ ṣe ṣìkìn, tẹ́jẹ̀ ṣe ṣìkìn, tẹ́mi bọ́ lára adìyẹ yẹn, wọ́n á flag ẹ ni o. So ẹ máa ka gbogbo, ó pọ̀ o lórí gbogbo nǹkan tó yẹ kó follow. So àwọn nǹkan tó sì ṣe kiní tó yẹ pé mistake táwọn èèyàn máa ń ṣe ni mo sì kọ́kọ́ highlight fún yín yẹn. So, and that's that for that. So díẹ̀díẹ̀, tẹ́ bá wo fídíò wa, màá máa já yín sí one or two things tẹ́ ẹ gbọdọ̀ máa ṣe tẹ́ bá fẹ́ máa gbowó lórí social media. Owó wà ńbẹ̀, owó tó wà òkè ni. So tẹ́ bá fẹ́ máa gbowó lórí social media, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ gbọdọ̀ ṣe. Tẹ́ bá dẹ̀ ní question, màá dá yín lóhùn. Ṣé ti understand? But ẹ má rò pé màá jókòó, màá ṣe fídíò fún yín. Mi ò ráyè tó tó yẹn. Ṣé ó ti yé yín sìn? Ẹ̀hẹn. So kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ a máa lọ 1 hour tí pé.
Ẹ jẹ́ lọ wo nǹkan tó ń ṣe lọ́rọ̀ iná mi tó kú yìí. Ó lè jẹ́ nǹkan kékeré ni. So ó jẹ́ bó ṣe jẹ́. But tó bá rí fix ọ̀rọ̀ ara tí mi ti sọ tó ń escape, ó máa jẹ̀yẹ ẹ̀. Mo lè padà wá kí wá kó faraṣọ. O ò lè bọ́sẹ̀. Kò sí nǹkan tó lè ṣe. O ò yọ mọ́ mi lọ́wọ́, mo kàn ń wú ẹ ni. Ọ̀rọ̀ ń gorí ọ̀rọ̀ ni. But ọjọ́ tó bá máa jẹgbẹ́ ẹ báyìí, ìwọ gan inú ẹ máa dùn. Ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. God bless you, everybody. Thank you for staying here with us. Ẹ má bínú, ó rí bẹ́ẹ̀ ni. Tí bá rí iná yẹn, tó máa rí iná yẹn fix, mo ṣe máa padà wá léni. God bless you. Bye.